Ta-da! Hi guys, good evening. Welcome to SMC with Arewa. Guys, I hope you're fine. Please, if you're new, kindly click on that subscribe button and don't forget to switch on your bell notification sign so you can get notified whenever I drop new videos. Then you come check it out. And also, this is a Yoruba and English channel, so méjèèjì la máa ń sọ papọ̀ ní ibí báyìí. Welcome once again, guys. As you all know, this is social media court where we judge anything judgeable. We don't lie here. We are not biased here. We go for the truth and the truth only. We say it as it is. We nail it on the head. I have a story for us today that a woman needed our opinion or advice concerning the issue. But before I go into that, I want us to discuss something that's been going on. So, some few days back, Iyabo Ojo posted something and called Fathia Balogun a snitch, an old witch. She's this, she's that. And me, I've gone to do the amebo. I actually called Auntie Fathia, but she didn't give me any response. She just said she does not have any comment over it. So, ẹ gbàgbé pé torí pé mo ní tí n bá ní ọ̀rẹ́ celebrity tó bá ṣe nǹkan kan tí ò dá, èmi máa kọ́kọ́ wọ̀ yàkàyàkà. This is what I do, so I don't do bias nonsense. So now let me tell you what really happened concerning the outburst of Iyabo Ojo. Please guys, help me click on that subscribe button. Mo bẹ̀bẹ̀ ní ẹ jọ̀ọ́. Even if you don't like what I'm saying, please just do me that favor. Just click that subscribe button for me. I thank you in advance and I really appreciate every single one of you again. So there is this guy called Gbenga Noble. That is the guy's name. He's popularly known as Asiwaju Istanbul. Is Agbao, G guy. So Iyabo Ojo was actually the one, dating the guy, sorry, sleeping with the guy. Meanwhile, guys, note, this guy that we're talking about is a very small boy and he's married. He's married. Ọmọ kékeré dẹ̀ tún ni. Kẹ́ máa wo Ìyábọ̀ àti Fathia, àwọn àgbà ìyà tó jẹ́ pé ọmọ inú yín lẹ̀ ń jà lé lórí, ẹ̀ ń jà nítorí ọkùnrin, ọkùnrin náà dà, ọmọ kékeré tí ẹ pé ẹ lè bí lọ́mọ. Shameless Yoruba actresses. Do you people have no shame? Ẹ ò ní ìtìjú kan bó ṣe wù kó mọ. Ṣé yìí nìkan ni ṣáyé ń ṣe yín ni? Okay, ìwọ Ìyábọ̀ bọ́ta, ó sọ ẹ she did this, she ṣe gbá, she snitch on you when you went to Istanbul to do your fake ass, that you were in coma. It was Fathia Balogun that snitched on you because she took Fathia Balogun to Istanbul that time to celebrate her birthday for her. This, that, that, that. I think when Fathia Balogun went to Istanbul with Iyabo to celebrate her birthday, there is a guy called Otumba Cash. That one too is also a G guy, based in Turkey. So Iyabo Ojo was sleeping with the Otumba Cash. Otumba Cash has a problem. I think he's in jail now. She now shifted from Otumba Cash to Otumba Cash's friend, which is Asiwaju Istanbul that I just said now. But during that time when they went for the birthday, the Otumba Cash has not actually been, he was still there. So I think Iyabo Ojo introduced Fathia Balogun to Asiwaju Istanbul. When Otumba Cash got pregnant, problem, Iyabo Ojo shifted back to Otumba, to Asiwaju Gbenga, and was sleeping with him. Actually, the guy even owns a lounge on the island, Island Lounge 7, if you know the place. So the guy is the owner. Iyabo Ojo is even boasting that she was the one that suggested the lounge name to the guy. Well, whatever. She will go to the guy's place, she will cook, she will eat, she will sleep, they will have sex and do all those kind of nonsense. And she will still pimp girls because Iyabo Ojo pimps girls to the guy. So I think he and the guy now broke up, and the guy is still much interested, keeping contact with Fathia Balogun. Fathia Balogun celebrated her birthday. I think the guy wants to celebrate Fathia Balogun's birthday at his lounge. I think that was what Iyabo Ojo saw, and then she started saying all kind of nonsense. That's basically what happened. In a nutshell, wọ́n ń jà nítorí ọkùnrin. Ọkùnrin tá dẹ̀ ń sọ yìí, ọmọ kékeré tán lè bí lọ́mọ, àwọn méjèèjì ni o. Ọkùnrin tá dẹ̀ ń sọ yìí náà, ó ní ìyàwó sílé tó ti bímọ o. The guy is married with kids and he is a small boy that those two big these agbayas can give birth to, that they are fighting over on social media openly, no shame whatsoever.
Ẹ̀dẹ̀ ti bímọ yín nìyẹn. Tó bá dọ̀la ní sọmọ yín máa gbọ́ sórí bẹ́ẹ̀ bí ẹ̀yin àtẹ̀yìn kan ṣe ń jà lórí small boy kan tó tẹ̀tẹ̀ gbé ọmọ yín. Ojú ò tì yín. You are shameless set of people. Ẹ̀yin idiot gbogbo. Ṣáà ẹ̀yin ni role model. This is your role model, Nigerian. Look at your role model, slay queens them. Look at your role model. Fighting openly because of a small boy that they can give birth to. Mr. Yomi Fabiyi, I call him Sisi Yomi, he has put mouth in the matter. I think he's condemning Gistlover that posted the news, which was, Gistlover wasn't even the one that posted it. Iyabo Ojo brought everything to life. But Sisi Yomi, because his career has ended now, he just needed to throw someone or talk jargons and put mouth. Ẹ mọ̀ pé Yomi máa ń dá sí nǹkan tí ò kàn, ó dẹ̀ ní problem tí ò ràn yín mọ́. Very, very, very silly of a man kó máa dá síjà obìnrin up and down. Ojú òtẹ̀ ń ti sí Mr. Yomi, wàá máa dá síjà obìnrin. Kí ló kàn ẹ́ nínú ìjà tó ń jà? Ó dà pé ayé ń ṣe Mr. Yomi yìí náà, ó yẹ kí wọ́n gbé lọ. They need to even like, ó yẹ kó mójútó bọ̀bọ̀ Sisi Yomi, because nǹkan kan tí ń ṣe bọ̀bọ̀ náà. Obìnrin méjì á máa jà, wọ́n máa dá sí. Obìnrin méjì á máa jà, wọ́n máa dá sí. Ṣé ìwọ nìkan ló wà ní industry? Kí n tiẹ̀ pẹ̀lú àwọn obìnrin méjì tó ń jà? Ṣókó ẹ̀ ló ń jà lé lórí ni. Very stupid idiot. Moving on. Moving on, guys. Ọ̀rọ̀ pọ̀ ní ìwé kọ́bọ̀. So let's talk about the ban that America banned Nigeria. Ah, ìtìjú ayé lọ́run. Nigeria, ìtìjú kan ban odidi Nigeria with small small shekere country that Nigeria name should not even be mentioned with their name. Ẹgbẹ́ ń bíbo. Wọ́n wá yẹ̀yẹ́ yín, wọ́n wá ban yín. I don't blame America, honestly. Nigeria, I mean, Nigeria is supposed to collect the number one country with a lot of misplaced priority. Nigeria is number one. Nigeria now came out and said they've reduced their visa fee from America from $180 to $160. Ẹ jọ̀ọ́, kí ni $20 mean? Meanwhile, guys, it's reciprocal. American citizens that want to come to Nigeria will pay $160 for visa, Nigerian visa. Even Nigerian that probably American citizens coming here too as well, they want to obtain visa from Nigeria to America, Nigeria will still pay $160. Orí yín ò pé. All this desperation because you want Trump to lift, you want American to lift the ban from Nigeria. Well, me, I don't blame America, because even if he's a father, if a father, you understand, I don't trust them because honestly, how bad is it? Ọlọ́run, ojú ń tì mí, mi ò tẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. It's so very, very annoying. Very, very annoying, sorry. Very annoying, pathetic situation. Èmi ò bá Trump wí o. Èmi ò bá, me, I don't blame Trump. It is not their fault. Even your father at some point will disown you if you refuse to change. America owes us nothing. Nigerians are even fighting to separate from each other. So can you blame America for banning us? We cannot blame him. I say, tó máa ní pé kán wá gba award, Nigeria ló yẹ kó gba award, number one country with a lot of misplaced priority. This desperation to make US lift the ban is very stupid. If this is the level of commitment that we give our national development, we would have made real progress by now. Ṣó yé yín ẹ̀yin tèmi? Because, well, when we have people that think backward as leaders, what do we expect again? Kí la tún máa expect pé orí gbogbo àwọn government? We now have clowns as government officials. Just imagine that. Ẹ jọ̀ọ́, ẹ imagine yẹn. No matter how bad they say the man is, honestly, ó yẹ kó ban Nigeria náà tòótọ́. How many Nigerians, how many Americans come to Nigeria to live forever? They don't come, they just exploit us and go. They are branding us, Nigeria is a tourist nation. Well, kí lẹ expect náà? Àwa gan bára wa jà pa fẹ́ separate lọ́wọ́ ara wa. So kí lẹ expect náà kan tún máa rò bẹ́ẹ̀? Ṣọ́rọ̀ mi yé yín, ẹ̀yin èèyàn mi. Honestly, ẹ̀yin méjèèjì lẹ máa san $160 fún visa o. America have nothing to gain from Nigeria.
They don't have anything. Àwa la benefit mọ́ látọ̀dọ̀ American. So èmi ò blame Trump fún ìyẹn, èmi ò blame wọn. So moving on, guys, Aunty Lola Alao, a story came out and said she's maltreating Aisha's children that was placed in her custody before Aisha's death. That the father is coming out claiming for the child, the Aisha family are doing this. Somebody came out and said she's not taking care of the children, blah, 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 blah. Honestly, Aunty Alao, ẹ má sọ anything. Ọlọ́run bá yín ṣe, ẹ ò ń ṣe àgàn. You're not barren. You've had your name way before you take a custody of Aisha's children. Kò ń ṣe pé ẹ ò tí ì ní owó yẹn, abẹ́ ẹ̀ tí lórúkọ, abẹ́ ẹ̀ tí bímọ, ẹ bímọ. Tó bá ní kán wá pé wọ́n fẹ́ gbọmọ pé kinní kan kinní kan, ẹ kọ́ ọmọ wọn fún wọn kán máa lọ. Orí lè ṣe. After how many years lẹ́ni yẹn ti kú, wọ́n ṣẹ̀ mọ̀ pé ìtọ́jú ọmọ, wọ́n ṣẹ̀ wá ní kán wá gbọmọ lọ́wọ́ yín. And any me, the person that even came out with that story, we are supposed to ask the person, okay, she's not treating them fine. Are you ready to take care of the children? Are you ready to take care of? Because we all know what it takes to care for children. Lola Alao is not married. She has her own child over there as well. And she has a money. She has a name. It is not the child benefit of Aisha's children that she's spending or relying on. Ẹ má jẹ́ ká máa sọ̀kọ̀ báyìí Yorùbá, Yorùbá tó Yorùbá. Oore làǹtí yìí ṣe mẹ́. Ìsìn lẹ́yìn family mọ̀ pé kò tọ́jú ọmọ pé fẹ́ gbọmọ lọ́wọ́ ẹ̀. Ìsìn ni bàbá náà bọ́ta pé òun lọ́mọ kan ní ibì kan. Just imagine the level of nonsense that we Yorùbás that we do. Moving on, guys. There is this woman called Obanla, Elizabeth Obanla. She also has a program that she does on Facebook. She is into cargo and clearing and forwarding. And then she also does visa advisory or àbí báwo ló ṣe ń sọ, àwọn tó máa advice èèyàn ní orí visa, òun náà tí ó máa ń ṣe. I think some few weeks back or months back, she talked about Australia visa, that if you're interested, you buy, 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 you should reach out, blah, blah, blah. I think people reached out to her. So a woman came out and said she paid 150,000 and okay, the visa is not coming out again, or they said something happened. I don't even understand. So now for her to return those people's money, it's turning to something else. Obanla is claiming that the money that they paid was for visa fee, was for what's it called? Mo fẹ́ pèlè ohun Esther woman náà.
Problem tí mi ò fi lè gbàǹgbà yẹn. So ẹrù tí wọ́n dá padà,
Ó yẹ yín ẹ̀yin èèyàn mi.
gbogbo nǹkan tó wà lórí kíní yẹn pátápátá, tẹ́ bá wo
She came out. Obanla has come out now. Although the woman that brought the matter to limelight went to Mr. Soji Olowoyo to for him to narrated everything to that one, so that that one will call Elizabeth out for her, because Elizabeth blocked the woman. I think she created a WhatsApp group when the whole deal was falling upside down. I think she created a group and added everybody into that group so as to be updating them if anything come out. So I think this woman is always bombarding that my money, this and that. According to the woman, she said she was duped some 2 years back, all her life saving, that this money safe, she went to borrow the money. And yet the visa is not coming out, money is not being refunded. Honestly, it's a very pathetic situation. I really like Obanla. I don't expect her to actually put mouth in visa no, because gbogbo alamọ bọ́rọ̀ visa ṣe máa ń tọ́nu bó bá ṣe rí later. Visa gan ba orúkọ èèyàn jẹ́. Link dẹ̀ máa ń wá, ó máa ń lọ nù. Nǹkan tí kò ti yé àwọn kan. Esabod ń claim wípé the money that they paid was for visa fee, for medicals, for kinní kan, for kinní kan.
bá wo gbogbo message
Wọn ò tẹ̀tí fi form. Wọn ò tí ṣe anything. Although, Nigerians, we are very gullible. I've been saying that a lot of times. So now they are calling her out. The woman now, Elizabeth Obanla, in fact, I really a fuck up gone. She really, really fucked up. I expected her to show remorse when she made a program today concerning the matter. Kò ń ṣe bó ṣe yẹ kẹ́ sọ̀rọ̀ lè sọ̀rọ̀ yẹn. Tẹ́ owó ẹ̀ bá tẹ̀ ní dá owó padà. No, she came out and started talking, no remorse, nothing, bragging as well. I really, really liked the woman, but she fucked up. She really, really fucked up. Now everybody's angry now to drag this woman. You must pay the money. Some people pay 250. Somebody say he paid 220.
Another one, 150, 150, 150. And all the money was being paid into her personal account. Ibi tí woman, ibi tọ́rọ̀ yẹn ti mú ìfura dání nìyẹn. All the money was paid into her personal account. Now she's saying it's one Mr. Jide that is doing it, that even that Mr. Jide has run away, blah, blah, blah. But the money was paid. Now you are saying that you just said you have the link. It's not as if you are the one doing it. But that was not how you narrated the whole thing when you were talking about the visa then. And the money, how come all the money was paid into your personal account if you are not the one doing the visa? Now, ta ni ká lọ sọmú? Oníkan máa kán lọ bá Mr. Jide. Ṣé Mr. Jide ni wọ́n sanwó fún ni àbí ìwọ náà kówó sí account ẹ̀? Ó ní ìwọ kọ́ ló ń ṣe visa, but account ẹ̀ ló fílẹ̀ kan máa sanwó sí. Ìwọ bá ní owó medical ní gbogbo owó tó ń san yẹn pé wọn ò lè gbà padà. Honestly, Elizabeth Obanla, ẹ fucked up. Mo really like yín, but èyí tẹ́ ṣe lénìí yìí kò gbájúmọ́ rárá rárá rárá. Ẹ fuck up gan-an ni. Bó ṣe yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ gan ni ẹ sọ̀rọ̀ yẹn. So moving on, guys, for the story for today. There is a woman. She says she's married with kids. She said her husband have a girlfriend, that even that girlfriend, òun ti àwọn àtẹ̀tí máa ń jọ ń búra wọn, whatever, whatever. Tí yẹn dẹ̀ sọ pé tó bá jẹ́ kí n fẹ́ ọkọ ẹ̀, mo máa ṣe kíni, mo máa fẹ́ lọ́rọ̀, tó bá jẹ́ kí n fẹ́ ní líle. Ṣọ́rọ̀ mi yé yín, ẹ̀yin èèyàn mi. So eventually the man, the husband, married the girl. And even before marrying the girl, she claims that the husband used to beat her, used to do all those kind of things, concerning the fight of the girlfriend. Eventually, the man married the girlfriend. This woman packed out and left and divorced the man that òun náà mi lójoojúmọ́ nítorí girlfriend tí ò tí fẹ́. Now, tó wá ti wá fẹ́ wọlé nísìnyí, mi ò mọ oríṣiríṣi nǹkan tí girlfriend yìí tó máa máa ṣe. So, but her children are still with her father. Ó wá ní wípé she used to go there to visit her children, that she will go probably in the morning, á bá wọn ṣeré di alẹ́ kóun tó máa lọ. Ọkọ mi, ọkọ, I mean, that her husband knows that she has not remarried. So she says before she used to cook to eat there whenever she goes there, because she will stay from morning till night. She now said the number one question that she asked was that òun pé àwọn èèyàn kan sọ pé òun lè máa dáná bẹ̀ tóun bá débẹ̀, pé does she have right to go into the kitchen and actually make a meal, cook food that she will eat there, pé òun fẹ́ máa gbóúnjẹ dání lọ mọ́, pé ṣé òun lè wọnú kitchen wọn kóun dáná, kò ṣe pé òun fẹ́ dáná fáwọn ọmọ òun, pé òun fẹ́ dáná kóun jẹ, òun fẹ́ máa gbóúnjẹ dání lọ mọ́, wípé àwọn èèyàn kan ní òun lè ṣe bẹ́ẹ̀, pé ṣé ó lẹ́tọ̀ọ́. Ó tún wá ní wípé number two question tó tún wá béèrè ni wípé ìgbà kan tóun lọ, òun rí bóyá orí ọmọ òun wú níbì kan. Wọ́n wá béèrè pé, "What happened to your head?" That one I said is the mommy, that is the step mother, that beat him or something. Ó wá ní òun pariwo mọ́ yẹn, òun ṣe wèrè fún girl náà, pé òun fẹ́ bá girl náà jà, pé ṣé ó yẹ kóun, wípé ṣé kóun bá girl náà jà, wípé girl wá sọ fún òun pé oúnjẹ táwọn ọmọ òun ti ń jẹ ti ń pọ̀ jù, nípa àwọn ọmọ òun ti ń jẹ oúnjẹ jù. Ṣé ń gbọ́ pé àwọn ọmọ òun ti ń jẹ oúnjẹ jù? Ó ní òun fẹ́ lọ síbẹ̀, pé òun fẹ́ lọ bá girl yìí jà sẹ́, wípé ó dà pé bí ó forí la ọmọ òun mọ́lẹ̀ àbí whatever whatever. Èmi wá sọ fún woman náà wípé èmi ò fi pé sense wà nínú ìjà tẹ́ fẹ́ lọ máa jà. Ojú yín gòun tẹ́tí kúrò ní ọkọ tẹ́ ti kọ̀ ọ́ lẹ̀, ẹ wá ní ẹ fẹ́ lọ kí ọmọ yín, ẹ wà dáná dání, ẹ wà jókòó síbẹ̀ látàárọ̀ dalẹ́, ẹ ò níṣẹ́ ni. Tẹ́ bá máa kọ́ ọmọ yín, ẹ kúkú kó ọmọ yín. Kúkú máa pack your child and stay with your child. I don't see any sense in you going to visit your ex-husband that has remarried another woman's house. Yes. How can you say you want to enter another woman's house to cook for you to eat, that because you went to visit your children there? It's not making any sense. Ó wá ní o fẹ́ lọ bá jà, pé ó sọ pé oúnjẹ táwọn ọmọ yìí ń jẹ ti pọ̀ jù. Ọkọ ẹ ló máa bá jà, bàbá àwọn ọmọ ẹ ló máa bá jà. Èmi ò fi pè mí. I told her that I think her house is still there, because if not, I see no reason for you to cook and carry food there and say you'll be eating there when you get there, because you stay there morning to night. What are you doing there from morning to night in the first place? You can visit your child in their school, or kó kúkú gba ọmọ ẹ̀ sọ́dọ̀, kó máa tọ́jú ọmọ ẹ̀ fúnra ẹ̀, kó má lọ tún lọ. I told her not to go and disgrace herself there to be fighting the girl, because it means no, like, if the girl is a bad person, she will not allow you to be coming to her house and be staying for morning to night because you came to visit your children. That it is nonsense. Kó má kí ẹ̀sìn ẹ̀, kó bu ẹ̀sìn ẹ̀ mọ́ bẹ́ẹ̀, Ó kó àwọn ọmọ ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi advice ẹni yìí. What should she do? Please advice. Thank you guys, love you.